Ẹ rà sir, Daddy, sorry. Ẹ máa la ẹnu sọ̀rọ̀ sir. So sir, Daddy, ẹ ṣàlàyé ńgbà kan nípa bí mo ṣe lè ṣe òróró àti bí ẹni tí àti bí ènìyàn bó ṣe lè ṣe òróró láti lè fi ṣe àdúrà fún different sort of situations, sir. Bóyá fún ẹni tó ń lóyún ni, fún ẹni tó ń la oríṣiríṣi nǹkan kọjá, bóyá ẹni tó ń ṣàìsàn tó nílò ìwòsàn. Ẹni pé ẹ ṣàlàyé nípa ó ti pẹ́ tẹ́tí ń ṣàwọn àlàyé fún mi nípa bí Ọlọ́run ṣe fi ara hàn yín nínú ìran, tí a sì fún yín ní àṣírí ńlá nípa bí a ṣe lè lo àwọn nǹkan ẹ̀mí wọ̀nyí fún ìwòsàn àti fún ìgbàlà, àmì fún ìwòsàn àwọn ènìyàn, fún ìgbélékè ògo Ọlọ́run. So ìdí tá a ṣe ń ṣe fídíò yìí ni pé mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ take wa through process, kẹ́ ẹ ṣàlàyé bí a tẹ̀ ṣe fi ara wọ̀nyí. Àwọn nǹkan tá a fẹ́ ṣe, àfẹ́ jẹ́ kó pẹ́ rárá tọ̀, bóyá kan bí 10 minutes kó tán. So ẹ máa ṣàlàyé bí Ọlọ́run ṣe fara wọ̀nyí, then kí ni ìwúlò òróró, then báwo ni a ṣe lè ṣe, àwọn sáàmù wo la lè gbà sí, because mo mọ̀ pé so àwọn nǹkan bẹ́ẹ̀ ṣáà la fẹ́ sọ̀rọ̀ lé lórí sir. So ẹ ṣe Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹni tó bá bẹ̀rẹ̀ ọ̀nà náà là ń júwe fún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó bá ń gbé mi ró, pàápàá jùlọ nígbà tí mo wà ní sẹ́mínárì ní 1996. Wọ́n máa ń pa àwọn disciple àrà méjì méjì, wọ́n máa ń yàn wá lọ sí orí òkè Tabora láti lọ máa ṣọ́bẹ̀ ní òru mọ́jú. Wọ́n bá di ọjọ́ kejì, àwọn míì wọ́n máa tún rán wá tí wọ́n máa ń ṣéǹjì wá ní méjì méjì lójoojúmọ́. Ṣùgbọ́n ní òru ọjọ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi sùn nínú yàrá kan, ọ̀rẹ́ mi lọ sùn ní yàrá kejì ní orí òkè bẹ́ẹ̀.
Ẹ tẹ̀síwájú sir.
Ṣùgbọ́n nígbà tí Olúwa máa fàánú bá mi rí, nínú iṣẹ́ òru yẹn ni mo nínú òru yẹn níbi tí mo sùn sí, mo kàn rí pé mo kàn gbóhùn mi ni pé mo kàn gbóhùn yẹn ni wọ́n ní Gabriel. Mo ní sá. Mo dẹ̀ dìde jókòó, mo dẹ̀ ń wo bí ìgbà tí èmi ènìyàn ń wúra face to face báyìí mo rí oníyẹn.
Continue, sir.
Mo rí pé àgbàlagbà kan ọkùnrin ó wọnú ilé. Mo rí ọkùnrin kan náà lẹ́gbẹ̀ẹ́ tó gbé igbá dání báyìí. Mo rí ẹnìkan tó sùn sílẹ̀, ẹnìkan sùn sílẹ̀. Wọ́n á sọ pé wọ́n wá oní alàgbà yẹn wọ́n á sọ fún mi pé ní kí n wo òróró yìí, ó ní kí n wo igbá òróró tó ń gbé dání yẹn. Mo rí pé wọ́n ń bù nínú òróró yẹn, wọ́n dẹ̀ fún aláìsàn tó dùbúlẹ̀ yẹn, wọ́n fún ní ṣíbí méjì mú bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe mu ṣíbí òróró yẹn tán báyìí, ó dẹ̀ dìde, ó dùbúlẹ̀ àìsàn yẹn. Wọ́n á sọ fún mi pé alàgbà yẹn wọ́n á sọ fún mi pé ṣé mo rí bọ́ ṣe mísì òróró yẹn mo ní bẹ́ẹ̀. Ó ní sàṣàróbíà pẹ̀lú òróró ni màmá mix ní màmá mú sàṣàróbíà, màmá mix ẹ̀ mọ́ òróró yẹn.
Okay, Sasarabia, a máa mix ẹ̀ pẹ̀lú
òróró yẹn, sàṣàróbíà ọ̀nà ìbátan tó ń lò tó a máa fi mix ẹ̀. So wọ́n máa dẹ̀ fún aláìsàn, ó dẹ̀ ṣiṣẹ́ fún gbogbo ṣe ní mo ní ká gbé, because ìgbà tó náà máa ṣiṣẹ́ tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, ìdáká ìròyìn kó lójú mi.
Ẹ má bínú sir, ṣé ẹ rántí year tí a fi ràn yẹn tí a
1996 la pẹ̀rọ yẹn hàn mí.
1996. Okay, ẹ sọ pé ní orí òkè Tabora níbi tí nígbà ẹ wà seminary ní gbogbo
ní orí òkè ní sẹmínárì nígbà yẹn. Kódà gan mo kọ déètì ìjọ yẹn lẹ̀.
All right, sir.
Mo kọ déètì ìjọ yẹn lẹ̀.
So
mo kọ orúkọ sáàmù yẹn dàbí.
Ìyẹn sáàmù tí a fi hàn yín lójú ìran yẹn.
Mo kọ wọ́n pè orúkọ òróró yẹn àti pàfẹ́ yẹn, mo kọ lẹ́ pé sàṣàróbíà ni màmá mi sì mọ́ Òróró.
So ẹ dárúkọ orúkọ òróró yẹn. Ṣé òróró yẹn ní orúkọ?
Òróró rárá, òróró, òróró, òróró ni. So nígbà tí mo wá Anointing oil.
Ìyẹn anointing oil, kì í ṣe bóyá òróró tí
Anointing oil. Bẹ̀tí nígbà tí mo máa kọ́kọ́ lò ó pé kí a tẹ̀ tẹ́sì ń ta fún mi wò, mo wá ra òróró tí mo ra, ọ̀rẹ́ mi ni. Mo wá sọ fún ọ̀rẹ́ mi.
Ẹ continue, sir.
Mo wá sọ fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ akọrùn kẹ́sì, ọ̀rẹ́ mi ọlọ́pàá. Wọ́n á sẹ́ndì owó sí mi. Mo wá ra ìgò òróró kan, ìgò anointing oil kan tó ti ṣe. Mo wá ra páànù yẹn, tàfin yẹn, ẹsẹ̀ ló bí àyè. Mo wá rà, mo wá dà sí, mo wá mix ẹ̀ pọ̀. Mo wá ka Psalm 1, Psalm 5.
Psalm 1.
Psalm 1.
Psalm 1. Psalm 1.
Psalm 5, Psalm 7, Psalm 9, Psalm 27, Psalm 27, Psalm kan, Psalm 91.
Charlie, tún bẹ̀rẹ̀ sà, ẹni pé Psalm 1.
Psalm 1, Psalm 5, Psalm 7, Psalm 9, Psalm 27.
Psalm 91.
Psalm 91, then 27, 24 ló parí ẹ̀. 24 yẹn la máa kà lẹ́yìn rẹ̀.
Àmì, ẹ má bínú sá, mi rò bẹ́ẹ̀ ó sì pé seven.
Ó ti pé.
Ok.
Psalm 1, 2, 25.
1. No, ẹ jọ sá, Psalm 1.
Psalm 1, Psalm 5.
Bẹ́ẹ̀ni.
Psalm 7, Psalm 9, Psalm 27, Psalm 91.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Then Psalm 24.
Psalm 24.
All right.
Méje wọn.
Ẹni pé 24 yẹn ni èèyàn máa.
Òun náà máa kà gbẹ̀yìn.
So tí èèyàn bá ṣó ní ìgbà tí èèyàn máa ka each of these psalms, ìyẹn psalm kọ̀ọ̀kan wọ̀nyí, ṣó ní ìgbà tí èèyàn máa kà sínú òróró àti Sẹ̀sẹ̀rúbíà?
Òróró yẹn? Rárá o, o lè kà nígbà kan, o lè kà nígbà mẹ́ta, o lè kà nígbà méje, tó bá fẹ́, bó bá ṣe fẹ́ sí ni.
Ok, so ìgbà tí èèyàn bá kà sínú.
Tó bá kà sí wa, wá gbàdúrà pé àdúrà yà sí mímọ́. Olúwa, mo gbé òróró tó bá mi ya òróró sí mímọ́, àṣẹ yà sí mímọ́ kó wọnú rẹ̀ lọ, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúnáradá, kó ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu ní ìgbà ayé ènìyàn.
So ó jẹ́ dandan kéèyàn dárúkọ irú àìsàn yẹn sínú àdúrà yẹn?
Kò jẹ́ dídán, kò jẹ́ dídán. Ó ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu náà ayé gbogbo ọkọ̀ tó bá lò àtàrẹ ó fẹ́ bímọ ni o, aláboyún tó fẹ́ bímọ ni o, aláboyún tí ó fẹ́ bímọ tí gbogbo ó ṣàṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu generally ṣá.
All right, sir. So ẹ give àpẹẹrẹ, ẹ ṣàpẹẹrẹ.
So nígbà tí mo ṣe the first person tó ṣe fún ọ̀rẹ́ mi, owó talẹ̀ fún ara rẹ̀ wá give testimony. Ó ní Ó ní òróró yẹn, ó ní ó lágbára o.
Dájú ọlọ́pàá.
Mo ní kí ló ní? À, ó ní iṣẹ́ ni. Ó ní ọmọ ẹ̀gbọ́n kan tó ń bù fún, ó ní ọmọ yẹn wà ní yunifásitì, ó ní wọn gbé wálé ni. Ó ní ó tún rán ọmọ ẹ̀ta, ó ní òun wá kán gbòòrò yẹn, òun wá ní kán lò fún. Ó ní ìjẹ́ mọ̀ pé ó bá ṣe lo òróró yẹn fún lára dẹ́gbẹ̀ sí gbálẹ̀. Ó ní ìjẹ́ mọ̀ pé òun ni wọ́n lọ́gbọ̀n wọn kó òun ní ọ̀nà ọ̀gbìn sọ́sítù. Ó ní bó ṣe wò ó nìyẹn. Ó ní in fact, ó ní òróró yẹn, ó ní ó ṣiṣẹ́ ju bóun bó ṣe lè describe rẹ̀, ó ní ó ṣiṣẹ́ gan, ṣiṣẹ́ gidi ní.
Ẹ má bínú sir, like tó mo rí pé time, kò sí pé 10 minutes ní gbogbo ọ̀tá máa ṣe, mo dẹ̀ rí pé àti wà ní nǹkan bí 8, almost 9, 9 minutes already. Of course, ó ti wọ 9 minutes already bẹ́ẹ̀. So mo rántí ẹ ní bóyá gbàtà wà lókèrè ńgbà ẹ, ẹ sọ̀rọ̀ nípa cancer, pé òróró yìí náà ẹ fi wo cancer.
Gbogbo ṣe ní, gbogbo ṣe ní. Ìyàwó mi gangan ní ìyá ẹni tàn.
Ìyẹn mọ́mí ẹni tàn náà.
Gbà tó bí ẹni tàn, ó ṣe bí ẹni tàn yẹn, kò pẹ́ sí ọmọ tó bí tẹ̀lé tó kú yẹn, gbà tó bí bí káṣá ṣe ó ṣe gbé láyà ní ọmọ òsì, ó serious gan tó jẹ́ pé ọmú yẹn wá le gan bí ìgbà tí wọ́n bá gbẹ́rin sí, tí wọ́n bá gbẹ́rin sí ọmú yẹn tí ò ṣe tó bá tẹ̀ bá ó lè gbọ́n ẹni. Màmá ẹ̀ wá mú lọ síbì kan mímọ́ ìgbà tí wọ́n ṣàmú lọ àti wọ́n dé, wọ́n ní ọjọ́ kẹrin tí kìnìún yẹn bẹ̀rẹ̀ sí ṣe ní Ọmọdé mọ̀ mú ọmọ yẹn ò lè mọ̀ mú yẹn, mú yẹn ti wá le gan-an, ọmú kan ló mú. So gbà tó dé láti ibi tí mọ̀mọ́ ẹ̀ mú lọ, ó tún di ijọ́ kẹrin tí kìnìún yẹn ti ń ṣe. Wọ́n wá fi oògùn tó bá kàn bẹ́ẹ̀, wọ́n ti fi pa lára lọ mú bẹ̀rẹ̀ sí kejì. Gbà tó dé nírọ̀lẹ́ ẹjọ́ ẹ̀, mú kí ni gbogbo wọn yẹn mo ní tí wọ́n mú lọ sí, mo ní gbogbo ta ló mú ẹ lọ síbi kan? Ó ní màmá ni. Mo ní kí ló tẹ̀ máa ṣẹ̀yìn alágbàgbọ́ wọn ẹ̀ kí ló ń ṣe èèyàn lóṣooṣù létí máa wo tó káàkiri? Máa gbọ́ pé ní lọ yá lọ fomi sọ gbogbo ẹ̀ dànù náà, mi fẹ́ rí. Ó lè lọ fomi sàn ló ta ọwọ́. Mo wá fún ní síbí òróró méjì, mo jẹ́ wá kó òróró díẹ̀ sọ́wọ́, mo wá fi pa ọmú yẹn. Bí Olúwa sì ṣe jẹ́ Olúwa, nígbà tí ilẹ̀ máa mọ́, ó ti ní ojú, ó ti gbẹ̀sí tú, bẹ̀sí tú, bẹ̀sí tú, wà gbogbo kìnìún yẹn bó ṣe gbádùn nìyẹn.
Alright, sir. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, sir. Because mo nínú experience, ìrírí díẹ̀ tí mo ti rí, sir, àti gbogbo ẹ̀kọ́ tí ẹ fi kọ́ èmi náà gẹ́gẹ́ bí ọmọ, mo àwọn àwòkọ́ṣe tí mo rí, kì í ṣe àwòkọ́ṣe fẹ́mi o, àwọn ìrírí tí a rí pé irú àwọn information báyìí, àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ báyìí, àwọn àṣírí báyìí, nǹkan tí àwọn ìránṣẹ́ Ọlọ́run in quote tó máa fi ń jẹun, tó máa fi ń pamọ́, tí wọ́n máa ń gba owó lọ́wọ́ àwọn èèyàn láti ṣe. And then mo rántí several jẹ́ pé àwọn wòlíì ẹ̀hẹ́n tó ń contact àwọn tẹ́jọ́ wà ní in the same denomination. Mo rántí dáadáa, of course mi lè máa dárúkọ, tó jẹ́ pé wọ́n ti, in fact, àwọn àgbààgbà wòlíì Church of the Lord wa yìí náà tó jẹ́ pé wọ́n ń béèrè fún àṣírí lọ́wọ́ yẹn, tó jẹ́ pé ẹ̀dẹ̀ fún àwọn kan for free. Now mo kàn fẹ́ béèrè, torí Bíbélì sọ pé ọ̀fẹ́ ni a fún yín, ọ̀fẹ́ Ọ̀fẹ́ ni kí ẹ fún yàn náà.
Mo ṣe fún yàn.
Of course, agreement wa fún fídíò tí a ń ṣe yìí ni pé èmi ń ka sílẹ̀ fún ọjọ́ iwájú ni àná. So but mo fẹ́ béèrè pé àmọ́ dẹ̀ sọ pé tá a bá máa upload fídíò yìí sí orí YouTube tàbí sí any platform, ó máa wà on private. Ìyẹn tó mọ̀ sí pé àní release ẹ̀ síta fún àwọn èèyàn. Àwa táwa lé la máa máa wo fídíò yìí. But èmi fẹ́ wá béèrè, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ti fi kọ́ èmi àti bí bá a ṣe kà nínú Bíbélì, èmi believe pé àti bẹ́ẹ̀ ti ṣe jẹ́ kí n believe pé orúkọ báyìí jẹ́ pé a fẹ́ fi wọ àwọn èèyàn sọ ní a fẹ́ fi ṣe, ṣé ẹ believe pé ó yẹ ká máa fi orúkọ báyìí pamọ́, àti pé lọ́jọ́ iwájú, ṣé èmi fúnra mi mo lè push it out kí anybody tó bá nídìí ẹ̀ kí, in fact, ó lè jẹ́ even gan nísìnyí púpọ̀ tó jẹ́ pé nísìnyí mi lè ká mi tí lè publish ẹ̀ síta bọ̀, mo kàn ní pé kí n béèrè ní sá.
Tó mọ̀ bẹ́ẹ̀ yẹn lè fún yàn.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ wò kó wò fún ìwòsàn àwọn ènìyàn.
Ọ̀fẹ́ ni mo gbà á, mi ò dáwó, mi ò sanwó. Ọlọ́run rẹ̀ ó kódà gan-an, mi lè ka iye àwọn ènìyàn tí Ọlọ́run ti ṣe lógo.
Right. So ní àkótán, so ẹ̀yin èèyàn kò lè ti gbọ́ lẹ́nu dad mi yẹn. So anybody tó bá ń wo fídíò yìí, tó ń wò mí mọ́ bọ́ ṣe lè sẹ́ni tó bá ń wò, ẹ jọ̀ọ́, ẹ ní àǹfààní, ẹni tó bá ń la ìdojúkọ kọjá, táìsàn ń ṣe, tó níyàwó tó ń fẹ́ ṣe operation fún ní hospital ní àná, ó lè lo kínní fún ra lára rẹ̀. Ẹni lè ó lè àwọn sáàmì kó kà kó lè fi ìgbàgbọ́ gbàdúrà sí i, a nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu nínú ayé ẹni yẹn. So ọ̀fẹ́ ni a fún wọn, bẹ́ẹ̀ ṣe gbọ́ nínú account bí, right? Ọ̀fẹ́ ni a fún wọn, ọ̀fẹ́ náà ni a dá padà fún ìwúlò anybody tí. So daddy, ẹ ṣé sir.
Olúwa ló ṣe é.
So ibi báyìí ni a máa dá ẹnu dúró sí. Ẹ ṣeun sir.
Olúwa ló ṣe.
All right.